Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Náà tó máa dẹ́rù bà. Èmi ò kéré nínú ayé rárá, Tókunbọ̀. Mi ò po nígbà tí èmi ń ṣe ayé, tí mo ti ń ṣe ayé mi. Inú ìṣẹ́ gidi gan ló wà, iṣẹ́ gbọ́nràn, iṣẹ́ tó ń fi ń já rọ́bà. Ó sọ̀nà. Wọ́n gan sọ ní ten, ó tí pé 10 years Ọlọ́run ṣàánú ẹ. Inú ìṣẹ́ gbọ́nràn gan ló wà. Tí èmi ti ń jayé mi, tí mo ti ń ṣe ayé mi kiri. Ṣé o rò pé èmi ò kéré nínú ayé o? Lọ bèrè lọ́wọ́ ẹni tó mọ̀, á sọ fún ẹ pé mi ò kéré nínú ayé. Tá a bá wà lórí social media, tá a bá rí pé kíni, o ò mọ̀ mí ná. O kàn ń wò ni. O ò mọ̀ mí rárá. O kàn rí mi lórí social media. Èmi ọba ńlá tó máa ń pè lóní folójú, ọba ńlá alákìísà rè, ṣé ó kò yẹ? Ṣùgbọ́n màá sọ fún ẹ pé àkísà tó rò pé mi ń wọ̀ yẹn, iṣẹ́ ọmọ làwa ń ṣe. Mi ò sí inú àwọn tẹ́ ń dáwó fún, tẹ́ máa ra tíkẹ̀ẹ̀tì, tẹ́ máa ṣe gbé yín wọnú tíkẹ̀ẹ̀tì, tẹ́ máa máa ṣe bí ọmọ ọjọ́ bẹ̀rẹ̀. Mi ò kéré nínú ayé o, Tókunbọ̀. Ìyá ńlá ìyá, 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 ìyá ẹ mọ̀ sọ bẹ́ẹ̀. O, ẹ̀mí ẹ ò pé. Àbí ìwọ tó ń ṣẹ̀ ń daṣọ sí lọ́rùn kọ́? Wọ́n ṣẹ̀ ń daṣọ sí ẹ lọ́rùn. Wọ́n máa ra góòlù sí ẹ lọ́rùn. Wọ́n ṣẹ̀ ń ra bàtà fún ẹ ni. Ìwọ ló ṣẹ̀ ń lajú. Ó ń lọ wo, ó ń rí, ó máa ń wo YouTube. Ó máa ń rí agbo Àyìndé. Tó bá rí Àbíkẹ́, tó bá rí Àbíkẹ́ Jagaban ní Nàìjíríà, agbo Àyìndé mélòó ló ti pàdé ẹ? Kò kàn lọ agbo Àyìndé, ó ń ráṣọ tán bá mú lọ́rùn ẹ̀. Wá tí mo pé ọmọ ẹ belong, kò ń ṣe set ẹ. Ó fẹ́ máa ṣe bí èèyàn ni ò dẹ̀ ń ṣe èèyàn. You are just like èèyàn rádaràda, èèyàn lásán. You are nobody láyé. Tókunbọ̀ kéré gan-an ayé. Ọwọ́ ẹ̀ ò ga rárá. Ó ṣe náà ga gidi ni. Tókunbọ̀, mo gbé ẹ, ò jẹ́ nǹkan kan. Mo fi Kristi búra. You are nobody. Àbí inú ìdọ̀tí tó ń sùn yẹn kọ́? Inú ìdọ̀tí tó ń sùn yẹn, ṣe bí bẹ́ẹ̀ yẹn ni? O ò ní nǹkan kan, o ò jẹ́ nǹkan kan nínú ayé. Gbogbo nǹkan, ohun ṣẹ́ṣẹ́ ló máa ń jo oníṣẹ́ lójú. Nígbà tó bá lọ gba àwọn mọ́tò, tó lọ gba àwọn mọ́tò tó ń ṣe bí kò sí bó ṣe jẹ́, wà á lọ máa gba àwọn mọ́tò. Ojú yìí ta kanra kan, jàgùdà Dublin. Ó sọ, ó ń gba mọ́tò, ó ń gba mortgage, ó fi ń ṣe orí burúkú kiri. Ọmọ kékeré tó gbé mi dé ibi báyìí lénìí. Ọmọ tó gbé mi dé ibi lénìí. Tó bá wo mọ́tò tó ọmọ yẹn ń lò. Ọmọ kékeré tó gbé mi dé ibi báyìí lénìí. Mọ́tò tó ọmọ yẹn ń lò 2024 ni. Ìwọ máa bọ́ sórí social media, máa pariwo 100,000, €100,000 mọ́tò mi. Ó ní ìṣẹ́ ni ẹ, you are nobody, ó kéré gan-an ayé. Ó nàga ni. Ẹni tó bá ti rí, wo, ẹni tó bá ti rí ẹ, á ti mọ̀ pé ó rówó rí láyé ẹ. Gbogbo nǹkan tó ń ṣe ń sìn ń jọ ẹ lójú. Ṣé wàá rí tọmọ Lizzy tó ń sọ yẹn? Ọmọ yẹn ò ń ṣẹgbẹ́ ìyá láyà, ìyá, ìyá, ìyá gbogbo yín, Ọlọ́run. Tó bá ní kí èèyàn gbé dání, Lizzy gbé dání, ló fi for mouth. Ṣé ohun tẹ rí ni àbí nǹkan tẹ ẹ rí tó hàn, ó wà confirm. Lizzy gbé dání, ẹ gbàgbé wèrè. Ẹ máa mọ set yín. Ẹ máa mọ àwọn set yín. Àwọn set, ṣé ẹ rí àwọn kan tó ń jọba bí Alábí tí lórí social media ní ojoojúmọ́ lẹ̀ bí kẹ́ wá kẹ́ tọrọ owó? Birthday tó fẹ́ ṣe náà ló fi ń ṣe peace sọnù kiri. Àwọn wèrè òpònú, àwọn tí ò rí èèyàn rí, àwọn tó ń kéré inú ayé, àwọn tó ń ṣe notice me, àwọn tó ń wẹ́ni, tó ń ṣàfẹ́ jẹ́ kó mọ àwọn by force, wọ́n á dáwó fún ẹ. Àwọn tó fẹ́ mọ yẹ̀yẹ́ British, because you are not a celebrity. Mi ò ráyè ẹ̀kan tí mo fi ń tọrọ. You are nobody. You are nothing nígbé ayé ẹ tí mo lè emulate. Àfi tí ìwọ bá fẹ́ emulate nǹkan lára mi.
Mi ò rí nǹkan tí mo lè emulate lára ẹ̀ lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́, nínú ọ̀rọ̀ sísọ, ìgbé ayé, ìgbé ayé bálabàla. O kàn ń gbé ìgbé ayé bálabàla. Ṣé irú mi ló máa gbọ́ sórí social media máa máa ṣe òbò báyìí? Ìyàtọ̀ pọ̀ gan bẹ́ẹ̀. O ò rí dirty idiot. O ò rí bó ṣe ń ṣe abẹ́ ara ẹ lójú social media ni. Lórí owó tẹ fẹ́ rí. You can go extreme to that length. O kàn ń dọ̀tí ayé àwọn ọmọ ẹ, dọ̀tí ayé àwọn ọmọ ọmọ ẹ. O ń dọ̀tí ayé ẹ, o tí ẹ rántí pé ọ̀la kan wà torí owó tó fẹ́ rí lénìí. Níjọ́ lórí mi kí mi bọ́ra lẹ̀ kí n máa ṣe yámayàmá, kí n máa ṣòbò òbò tọkọ mi ń tọ́jú, òbò bọ̀dá Àdìsá kí n gbé sí títì. Wèrè ló jọ́ Tókunbọ̀. Kò nothing to emulate in your life. Ṣé kí n ní ìmúra ẹ jọ mí lójú ni? Ìwọ tó máa múra, wọ́n á tún kàtíkè fún ẹ gan, ó máa dàbí wèrè. Wọ́n á tún kàtíkè, èyí tó bá kún fún ara ẹ gan, ṣe ló máa dàbí aláwọ̀ òkú. Tí makeup artist bá wá, wá dàbí wèrè. Wà á lójú ẹ̀rí, wá dàbí ẹran tí wọ́n so mọ́lẹ̀. Wà á kó gbogbo jìwìjìwì sọ́wọ́, wá dàbí, ah ah. Láì kí ló dúró kí mo fẹ́ emulate lára ẹ, Tókunbọ̀? Kò sí nǹkan kan. Tó bá gbọ́rọ̀ wá wájú ẹ gan, o ò mẹjọ dá, o ò mọ̀rọ̀ sọ. O kàn máa sọ̀rọ̀ ìjàmbá ni. Ìdílé ìyá ò jẹ́ nǹkan kan. Ìdílé bàbá ò jẹ́ nǹkan kan. Àárín ẹbí ò jẹ́ nǹkan kan. Ẹbí ọkọ òkò náà sọ fún ẹ, wọ́n ń ṣépè fún ẹ tìran-tìran ni. Kí wàá lè jẹ́jọ́ wèrè, kí mo fẹ́ emulate lára ẹ? Kí lèmi fẹ́ emulate Tókunbọ̀? Mi ò, I have nothing to emulate in your life. Mi ò fi ayé ẹ tọrọ fún ọ̀tá mi. Ẹ̀yin èèyàn, ẹni tó bá fa ayé Tókunbọ̀, wọ́n bá nígbẹ̀yìn ayé ẹ máa dàbí ẹgbẹ̀yìn ayé Tókunbọ̀. Tètè sá. Kó sá. Èmi láyé mi. Ojú wo náà máa sọ fún pé èmi àti Tókunbọ̀ a jọ ń sọ̀rọ̀, mò ń kí ẹ. Even kò tí ẹ ní ẹ, kálukú máa wà lórí fiber kìíní ẹ. Ojú wo ni? O ò lè fi èmi lọ́rùn, èmi ò ní fi ẹ́ ní ṣan lẹ̀. Torí wàá sọ̀rọ̀ Nàìjíríà, wàá sọ̀rọ̀ Tinubu, wàá sọ oríṣìíríṣìí. Èmi dẹ̀ máa fún ẹ pressure lọ ní. Èmi ò ní fi ẹ́ lẹ̀. Ṣé wàá rí ìjọba ilé? Ìjọba ilé máa succeed. Àṣeyọrí ti wà ńbẹ̀. Ìgbéga la gbé dé. Ìrọ̀rùn la mú wá. Àánú la gbé wá fún ọmọ Nàìjíríà. Òun la polówó tá a dẹ̀ mọ̀ pé owó nǹkan tá a fẹ́ ló máa ṣe ṣe fún wa. Tó bá jẹ́ pé káwọn tó ń lead wa, kẹ́ ní kọ́lọ́pàá, ó yẹ lọ ṣiṣẹ́ báyìí, kọ́lọ́pàá ṣiṣẹ́ ibi iṣẹ́, kí custom ṣiṣẹ́ ibi iṣẹ́. Ẹ rí list àwọn custom officers tí wọ́n rí. Ẹ rí iye adúrú owó tí wọ́n rí, níbo náà ti rí owó yẹn, corruption everywhere. Ṣá fẹ́ lọ para Ghana kó wá bá wa ṣe ni? Ẹ rí owó tán rí lọ́wọ́ àwọn customs lásán. Civil servants. Nàìjíríà wọ́n máa ṣe oríṣìíríṣìí. Àwọn èèyàn ń jí wa lówó, wọ́n ń dà wá láàmú. Ẹ rí àwọn yẹn pariwo. Tinubu lẹ̀ ń pariwo. Bàbá yẹn dé, ó bẹ̀rẹ̀ sí ṣàánú wa pé ìlú yìí ò gbọdọ̀ crumble, ìlú yìí ò gbọdọ̀ bàjẹ́. Ṣé ebi ló pa Tinubu débẹ̀ ni? Ṣé owó ni Tinubu ń wá ni? Kí ni Tinubu ń wá? But torí wá pé ìyà ń jẹ wá, ìlú yìí ò gbọdọ̀ crumble, Nàìjíríà ò gbọdọ̀ fall. Bàbá yẹn wá dìde láti help wa. Ẹ wá bẹ̀rẹ̀ sí ṣorí burúkú. Tó bá sọ̀rọ̀ Nàìjíríà, ó ti di dandan kó dárúkọ mi. Torí wàá rántí pé ọba ńlá kan ó campaign fún Tinubu. Ó mọ̀ ìgbà tí èmi àti ẹ ti ń fà ní nígbà ayé Sowore, nígbà ayé Sowore, nígbà ayé Sowore, ayé Buhari. A ti jọ wà lẹ́nu ẹ tipẹ́. Kò sí bó ṣe ní dárúkọ mi. Èmi ò ní sá fún ẹ. Èmi ò sá fún ẹ rí, mi dẹ̀ lè sá fún ẹ. Ṣé ohun tó kọ lórí life ọkọ mi? Ṣé ohun tí ò ṣẹlẹ̀ tó kọ lórí ọkọ mi? Tí máa ń rí, mi ò rí kí n rẹ́rìn rí, mi ò rí kí inú mi dùn rí. Tó bá jẹ́ pé mi ò dẹ̀ ká séré, torí ó jẹ́ ó, bí èèyàn sọ pé ó ń dùn mí, ó dùn mí dé egungun ara. Orúkọ, wọ́n ní orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Ìwọ máa jókòó sórí social media just because you want to fight somebody. Ohun tí ò ṣẹlẹ̀ nínú ayé ẹni yẹn wàá sọ, wàá kọ́, wàá dẹ̀ gbé sórí Google. A wá di lọ́la kan, àwọn kan á ní ẹ, ó yẹ kí ìjà yẹn ti tán, kò ní dá fún ìyá láyà yín. Gbogbo orúkọ àwọn ọmọ yín ló máa bàjẹ́. Ẹ̀sùn tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ̀ mẹsẹ̀ wọ́n á gbé sí yín lọ́rùn. Bẹ́ bá ti ní orúkọ, gbogbo ẹni tó bá wù bàbá ní ẹ̀wọ̀n, madam ó yẹ kẹ́ ẹ ti pẹ̀lú Tòkunbọ̀.
Gbogbo ohun tí ẹ ò mọwọ́ tẹ̀ mẹsẹ̀, wọ́n á kì bọ́ yín lọ́rùn. Ẹjọ́ Ọlọ́run, ẹjọ́ ẹlẹ́jọ́ Ọlọ́run, wọ́n á kì bọ́ yín lọ́rùn. Orúkọ ìdọ̀tí ìran yín máa jẹ. Torí pé mò ń campaign. Torí ọ máa ṣe nǹkan tí ò dá, máa ní kí ẹ má ṣe. Wà wá máa mọ oríṣiríṣi, wà máa kọ́ ń pa ọkọ mi ní gbogbo ìgbà. Wà máa kọ́ ń pa ọkọ ní gbogbo ìgbà. Wà máa kọ́ ní gbogbo ìgbà. Ẹ wá expect pé kí n jókòó kí n máa wò irú ẹni inú bẹ́ẹ̀ kí n wá ní mo sọ, "Ah, madam, ah, ó ti tán, àjà mọ́." Mo fi Ọlọ́run búra. Tókunbọ̀, Esabod, tí n bá jí láàárọ̀, èpè mo fi ẹ ṣẹ́. Tí n bá jí lọ́sàn-án, èpè mo fi ẹ ṣẹ́. Òru ọ̀gànjọ́, èpè mo fi ẹ ṣẹ́. Èpè tí ìwọ ní wọ́n ń ṣe fún àwọn èèyàn yẹn, o ò ní èpè kankan. A ló máa gbé kú ni. Kò sí ibi tí wọ́n ò lè rí ẹ wò. Ohun tó fi máa bọ́ nínú ẹ̀ tí nǹkan kò fi ní ṣe ẹ́, ò ní pé tó bá jẹ́ tòótọ́ tí nǹkan kan ṣo tó kọ lórí family mi tó bá ṣẹlẹ̀ rí, you will escape it. Ṣùgbọ́n tí ò escape, tí ò ṣẹlẹ̀ rí, Tókunbọ̀, o ò ní bọ́m̀bẹ̀, o máa gbé kú ni. Bí èèyàn, kí gba èèyàn wá support ẹ láyé, bó tilẹ̀ wù kí ẹ jọ pọ̀ tó lórí èmi Ọbańlá Elizabeth. Orúkọ, gbogbo ohun tí ẹ bá gbójú lé máa bàjẹ́ mọ́ yín lójú. Ijọ́ tẹ́ ẹ bá rò, wọ́n máa sọ, wọ́n á gbé news burúkú lórí ẹbí yín. Àdàbí tó bá nǹkan tó sọ nípa family mi tó bá ṣẹlẹ̀ rí, ẹ lè sọ. Kẹ́ni ó dùn mí, ó dùn mí. Tọkọ mi yẹn, ah, ó dùn mí. Ó wọ̀ mí lára. Tókunbọ̀, kí n kú gan mi lè forgive ẹ. Ẹlẹ́dàá mi ò lè forgive ẹ. Ìpín mi ò lè forgive ẹ. Ìṣẹ̀dá àwọn ọmọ mi ò lè forgive ẹ. Ẹkún kọ̀rọ̀, ẹkún gbangba tí mo sun lórí gbogbo ohun tó kọ lórí family mi kò lè forgive ẹ. Tókunbọ̀, èmi máa kú, máa bẹ́ dọ́gba ni. Kò wá sí ẹni tí ń bá wá rí pẹ̀lú ẹ. Máa ń gbàdúrà, máa ń gbà fún wọn ni. Ní kọ̀kọ̀, tán bá ẹ ṣe ní kọ̀kọ̀ tí mi ò mọ̀ wọ́n, tó jẹ́ àwọn tó súnmọ́ mi, tán bá ẹ ṣe ní kọ̀kọ̀ tí mi ò mọ̀ wọ́n, àwọn tó súnmọ́ mi, tán bá ẹ ṣe ní gbangba tí mi ò mọ̀ wọ́n. Gbogbo ìgbà ni mò ń sọ fún wọn pé ọ̀rọ̀ àdábá, àkóbá, àdábá, èyí tán ò mọwọ́, tán ò mẹsẹ̀, kí ọ̀run kó bá mi gbé, kó gbé wọ̀ wọ́n tọmọ́tọmọ́. Àdàbí tọkọ mi bá ṣe kan nínú ẹ̀ rí. Àdàbí tèmi Ọbańlá Elizabeth bá sọ ṣe anything nínú nǹkan tẹ́ sọ, tẹ́ nǹkan pa mi. Ẹ máa wá sórí social media, ẹ máa máa borúkọ àwọn èèyàn jẹ́. Ẹ wá ń sọ̀rọ̀ àwọn. Ìjẹ́ ẹ lè máa peace. Ta ló bá ṣe peace? Kò ní dáa fún ìyá láyà yín. Anybody lè ṣe anything pẹ̀lú anybody. Èmi ò gbé iṣẹ́ rán anybody yín. Mi ò mọ anybody yín láyé ń bí. Ẹ rìn síwájú. Ọkọ mi ti ń sùn. Mi fẹ́ kó tún pẹ́. Má lọ bá mi jí ọkọ mi sílẹ̀. Bàbá oní bàbá. Ọkọ tó mọ iye aya, tó mọ iye ọmọ. Torí ó sùn, mo ṣe ń sáré ṣe chat. Ẹ má bá mi jí lẹ̀. Ẹ̀yin ìkà. Ẹ̀yin ìkà. You can embrace peace with anybody. Do I care? Mo mọ̀ yín rí. Mo mọ̀ yín rí. Ṣé mi mọ̀ yín rí? Everybody, ẹ ṣe show fún mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó fẹ́ tó ìṣe ṣe fún mi nígbà tẹ́ ní mo jalè visa. Oh, èmi ò rẹ́ni tó ń sọ̀rọ̀ lórí social media tí ò blog mi lórí visa yìí. Everybody ló blog mi. Everybody ló blog mi. Ṣé mo kú? Mi ò kú. Èmi náà rí lé ni. Mo sọ ń gbà pé tó bá jẹ́ pé mo wá láti wá lu àwọn èèyàn jìbìtì lóòótọ́, kí ọ̀run kó ba gbogbo nǹkan mi jẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mo fẹ́ wá rán àwọn èèyàn lọ́wọ́ ni, Ọlọ́run rí ọkàn mi tí ó dẹ̀ rí pé mi ò gba owó, mo fẹ́ ṣàánú àwọn èèyàn ni. Mo bẹ Ọlọ́run ni. Kí Ọlọ́run fúnra rẹ̀ bó ṣe máa ń redeem image èèyàn tó máa ń táyé èèyàn ṣe, kí Ọlọ́run kó bá mi tún ayé mi ṣe. Olórí burúkú olóṣì, àwọn ọ̀kà. Ọkọ mi ti ń sùn, ẹni bàbá ní bàbá tí ń rán àti ṣe wàhálà àti ìdààmú ká tó dé bí. Èkó orí burúkú yín kẹ wá bí lọ, kẹ wá bí lọ jókòó sí. I stay on my own. Bẹ́ẹ̀ ni mímú wa o. O ò lè wọ́ mi.
Nobody tó lè wọ mi. No, you can't influence anybody lórí èmi àti Liz. Ọmọ mi ni Liz. Ẹ ra aṣọ. Àkànkẹ́ ló rán fún mi. Ọmọ tèmi ni. Ọmọ tèmi ni Liz. Ọmọ mi ni, mi dẹ̀ ní fílẹ̀. Àbí ò ń ṣe peace? Bóyá o ṣe peace, o rò pé bóyá àǹtí Bímpé aláṣọ àdúrà lè wà fún mi. Kán lè wà àbí? Ṣebí nǹkan tó ń ro nìyẹn? Kò lè possible. Àlá tí ò ní lè ṣẹ ni. Gbogbo èèyàn ló ti gbọ́n. Everybody wọ́n ti gbọ́n, wọ́n ti mọ story ẹ. A ti mọ̀ pé ó ṣì lè ń ṣe. A ti mọ̀ pé ó lè ní ẹ. Bá ti tó time birthday ló máa wá peace sọnù olè. Olè alájàgbà, jàgbá orí social media. Kò ní dá fún ẹ. Orí ẹ bàjẹ́. Ìwọ àti Mini Max yín tẹ́ jọ ń ṣe orí burúkú. Ẹ kó orí burúkú yín wá bíbà. Olórí burúkú. Bú mi, màá dúró ti anybody yín. Ní mo wà lọ́wọ́ ọ́fíìsì. Lẹ́gbàá òru ọ̀rọ̀ mú lọ sùn jàre. Ẹ rí pọ́kọ mi tí ń rọrùn bàbá oníbà. Ah! Tí ń sùn. Gbé ohùn ẹ̀ síta, kẹ́ blog ẹ kẹ́ ló ń sùn. Kò sáà rí pé tó bá lè ní, tó bá ní kọ̀kẹ́, tó bá lè ní kọ̀kẹ́ anybody. Ó sì better. Ó better gbogbo yín, ẹ̀yin ìyàwó ilé alágbèrè. Ìyàwó alágbèrè part one, part two, part three, part four. Àwọn olórí burúkú kóra wọn jọ. Kóra wọn jọ. Báwo lẹ ṣe ní kóra yín jọ? Àṣírí ẹ̀dá kóra wọn jọ. Kò mọ́kọ́ kóra wọn jọ. Onídọ̀tí wọ́n kóra wọn jọ. Olóbó, olóbó, àwọn ṣòbò yẹ̀yẹ̀ kóra wọn jọ. Bó ṣe máa ń rí nìyẹn. Èmi kò ní yẹ. Ẹ̀yin èèyàn dàrú. Olórí burúkú olóṣì.